Apá kìíní wípé ọ̀rọ̀ yìí ò nílé wọ̀ tẹ́ bá sọ pé o. Ọ̀rọ̀ yìí ò nílé wọ̀ tẹ́ bá sọ pé kí má yóò ń wá ànábì bàbá Fátímọ̀ ọkọ Kádìjà tù ẹni tó ṣe pé ayọ̀ Ọlọ́run màmá ló kú jẹ́ torí fi ànábì mi kàfá ní o.
Ó ti tó mi láti ra ẹgbẹ́.
Ó yẹ kí àjọ yóò ń bọ̀ níṣẹ́ ńlá.
Ó ti tó mi láti ra
Torí pé ìfẹ́ ànábì ṣáà mo fi ń dán bí cream lára mi ó dùn bí oyin. Ìfẹ́ ànábì náà mo fi ń yó, kò sókùtà lọ́jà oníṣẹ́ ńlá. Ẹlẹ́yinjú ìkẹ́ tí kì í bínú, kọ́kọ́rọ́ ní dọ́dọ̀ àdániwá.
Ẹ sọ pé kó padà sílé, kó lọ jókòó ti ẹ̀sìn rẹ̀. Nígbà tí Ayéfẹ́lẹ́ fi jáde, mùsùlùmí wo ni ò kọrin Ayéfẹ́lẹ́? Daddy wẹ̀, dákun, ẹ bá ra késẹ̀tì Ayéfẹ́lẹ́ bọ̀. Ẹ wo gbogbo orin tí woman yìí kọ. Àwa Muslim àti ń promote nìyẹn náà. Ẹ wá ń bú wípé padà sínú ilé, padà sí Muslim rẹ, mọ́ wọṣọ kérúbù mọ́, mọ́ wọṣọ Kírísítẹ́nì mọ́. Ẹ gbọ́ orin tọmọbìnrin yìí ń kọ. Mi ò lè bí orin rẹ̀ lásán, mo fẹ́ kẹ́ ẹ rí ojú ẹ̀, kẹ́ ẹ rí ojú ẹ̀ tí èsè pé mo play orin lásán tí mi fi hàn yín. Ẹ dákun, ẹ gbọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mo sọ nínú apá kìíní wípé ọ̀rọ̀ yìí ò nílé wọ̀ tẹ́ bá sọ pé o. Ọ̀rọ̀ yìí ò nílé wọ̀ tẹ́ bá sọ pé kí má yóò wá ànábì bàbá Fátímọ̀ ọkọ Kádìjà tó ẹni tó ṣe pé ayọ̀ Ọlọ́run màmá ló kú jẹ́ torí bí ànábì mi kàfá ní o.
Ó ti tó mi láti ra ẹgbẹ́.
Ó yẹ kí àjọ yóò gbọ́ níṣẹ́ ńlá.
Ó ti tó mi láti ra
Torí pé ìfẹ́ ànábì ṣáà mo fi ń dán. Bí cream lára mi ó dùn bí oyin. Ìfẹ́ ànábì náà mo fi ń yó. Kò sókùtà lọ́jà oníṣẹ́ ńlá. Ẹlẹ́yinjú ìkẹ́ tí kì í bínú. Kọ́kọ́rọ́ ní dọ́dọ̀ àdániwáyé. Bá nítorí
Ẹ sọ fún mi, sẹ́yìn kò gbádùn rẹ̀? Ẹ wo bó ṣe gé e. Ẹ tún gbélé.
Mo fọlá tó níbẹ̀ jẹ́ Kẹ́mi kò kí pẹ́ láyé. Ẹ̀mí tó bá kún lásán yà ni ó kéré ayé tó wá. Wá gbé mi débi tó kò kí n má fi òkú gbé láyé. Dá mi lọ́lá ju èjì mi, ràn mí ṣe àránṣẹ́ lọ́ba.
Ṣé ẹ gbádùn rẹ̀? Ẹ tún gbọ́ mi.
Ètò ayé ò bẹ́ẹ̀ lọ́rọ̀ rẹ̀, ọba tó dáyé. Ilẹ̀kùn àánú wá lọ́dọ̀ rẹ̀, ìwọ ló lè ṣí. Ṣílẹ̀kùn àánú rẹ̀ sílẹ̀ fún mi, ìfànú bá dé. Kò sí kọ̀rọ̀ tẹ́dọ̀ lọ́rùn bá lè wà tànú bá dé. Àánú àwárí adábí ìtọ́ni kò kọ́ rárá. Mo ti bèrè fún àánú rẹ̀, jọ̀wọ́ jẹ́ ó yá. Mi ò fẹ́ ká sọ́yẹ́ léjìká mi ò kánú tó dé.
Sínú yóò dùn gan. Inú mi sì ń dùn bí mo ṣe ń gbọ́. Èkísà kọ́ ló wọ̀ tí fi ń jó. Aṣọ tó dáa ni, aṣọ funfun, aṣọ mọ́lẹ̀ ni. Inú mi sì ń dùn bí mo ṣe ń gbọ́. Ah, kí là ń tanra wá fún? Ìfẹ́ ló dáa. Kẹ́sìn tó dé, àwọn míì burú jù èṣù lọ. Orin tó play yìí, ẹ sọ fún mi, ẹ tó bá mi gbọ́ eléyìí, èdè wo ló ń pè yẹn? Ẹ sọ fún mi, ẹ jẹ́ kí inú yín mọ̀ dùn. Àwa Muslim, ojú ọ̀nà la wà o, ojú ọ̀nà la wà o.
Eléyìí mo like jù. Tó bá ti ń dákọ̀ ànábì, inú mi máa ń dùn ni.
Ọ̀rọ̀ yìí ò nílé wọ̀ tẹ̀ bá sọ pé kí Báyọ̀ wà náà bí bàbá wa.
Ìní gbà ìmọ̀ yòǹbó rẹ̀ ni.
Tó ṣe pé ayọ̀ Ọlọ́run màmá ló kú jẹ́ torí bí ànábì mi kà bá ní o.
Ó ti tó mi láti rà.
Inú mi sì ń dùn bí mo ṣe ń gbọ́.
Torí pé ìfẹ́ ànábì ṣàmù
Mo fi ń bí cream lára mi ó dùn jù oyin.
Ìfẹ́ ànábì náà mo fi yó, kò sókùtà lọ́jà oníṣẹ́ ńlá. Ẹlẹ́yinjú ìkẹ́ tí kì í bínú. Kọ́kọ́rọ́ ní lọ́dọ̀ àdániwáyé. Bá nítorí.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìrẹ́pọ̀, ìfọwọ́sowọ́pọ̀, ọ̀rọ̀ Nàìjíríà yìí gan-an tí bó yẹ ká máa fi sọ pé ẹ jẹ́ ká sún mọ́ra wa. Ẹ wá ń bú ẹni ẹlẹ́ni ipò ṣe play késẹ̀tì Muslim. Ìwọ tó ti bú ẹni yìí, ó ti play Ayéfẹ́lẹ́ rí inú ilé rẹ o. Káyéfẹ́lẹ́ gan tó ṣe késẹ̀tì, ìyá kan wà, ìyá Èkìtì, kò sẹ́ni tí ò ní késẹ̀tì rẹ o. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.